Ìgbà tó bá bully mi ńgbà míì, èmi mo máa ń ké o, mo máa ń ké tí mi ò kí ń sọ fún anybody, mo máa ń ké dáadáa tí anybody ò ní mọ̀. So ìgbà míì tó bá ń pè mí ní àwọn orúkọ yẹn, ó máa ń bà mí nínú jẹ́, mo dẹ̀ máa ké, ó dẹ̀ ti tán. But mi ò kí ń bá wọn jà, mi ò kí ń bá wọn argue nǹkan. Ó nígbà kan tí mummy mi rán mi níṣẹ́, tí mo wá lọ ra nǹkan. Ìgbà tí mo wá lọ lọ́nà, ọmọ kékeré kan ó fẹ́ wá bá mi bọ̀, ẹ̀gbọ́n ẹ̀ wá, ó wá tì í pé kó má wá bá mi, pé mo lè scare òun, pé ẹ mọ nǹkan bẹ́ẹ̀ yẹn ṣá. So ẹ dẹ̀ mọ̀ publicly, ó wá, I felt embarrassed, so I just had mo wá padà lọlé. So that day mo wá ń ké ńjọ́ yẹn, gbogbo wọn wọ́n wá ń bi mí pé kí ló ṣẹlẹ̀. So ìjọ́ kejì náà ni mo wá sọ fún wọn pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, ni mo wá sọ gbogbo nǹkan tí wọ́n máa ń ṣe fún mi. So ìgbà tí mo wá sọ fún wọn, though mummy mi ké o àti daddy mi gan, ẹ máa mọ̀ lójú wọn pé wọn ò fẹ́ ké bọ̀, ẹ máa mọ̀ pé ó bà wọ́n nínú jẹ́.
Ó bá wọn lọ́kàn jẹ́.
So mummy mi wá pé ẹni ní irú ara mi. So ẹni yẹn wá sọ pé òun máa wá bá mi. Ìgbà tó wá wá, ó wá ṣàlàyé gbogbo nǹkan tí skin mi jẹ́. Òun it was after that appointment sef that I even had confidence. So láti ìgbà yẹn ni gbogbo nǹkan ti yí padà.
Ó jinlẹ̀ púpọ̀.